Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be head, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be head that go, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah.
Sorry, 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 sorry.
Sọ́dọ̀ ọmọ Martins, ah, ó fọkọ̀ gan.
Kí ló fi ṣe?
Ah, ó ti yẹ ká délé tipẹ́. Jẹ́ kí dírẹ́fà wa gbé mi lọ. Wọ́n mọ̀ wá idiot tí. Wọ́n wá ròyà rẹ̀ tí. Ọba bọ́ọ̀lù ayé ẹ̀rọ bọ́ọ̀lù yẹn.
Jábọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀mí ẹ̀ bọ́ tẹ̀lé mi. Tó pé ọba ló lọ jẹun. Gbàtọ́ yọ gbé mi lọlé. Tí ẹ bá rí pé àlè tó lórílẹ̀‐èdè, apẹ̀dá níjọba gidi ni. Ẹrú à ń lọ jẹun yẹ wọ́n pa ni. Ó wálé. Ẹni tó wá máa burú jù ni pé bá a ṣe wá wọ̀ báyìí, idiot ẹ̀ kọ́ lọ gbé mi ránṣẹ́ náà kó di go-slow mi. Wọ́n á fi lè pé
Mo ṣe ń ṣe kún kókó wà fún jẹ́.
Ọmọ ló ti aburú ni pé mo láti sọ pé ah, ó ṣe driver dẹ̀ ni wọ́n níbẹ̀ ní sà. Kí ni reason tó fi máa gbé wá ní go-slow? Òun ò mọ̀ ní òun mọ̀, and you say you are a driver. A very good driver. At least sensor yẹn máa wà nínú brain ẹ̀ ló bá wo títì báyìí orí ọ̀dà báyìí. Ó dọ̀ tó wà sáré bí báyìí. Yóò máa yẹ kìlómítà tí ó dọ̀ máa wà síbẹ̀ tá a bá fi bá short course.
Àti òmọṣẹ́ iṣẹ́, ó kàn ń jẹun, ó ń jẹun gbogbo ẹlẹ́kùnkùn náà ló dẹ̀ ń jẹ sí. Ó lágbára pẹ̀lẹ́.
Ilé mi lórí.
Ah ah. Ah, wàláì tí kò wá ṣe pé mi ò tètè mọ̀. Gbélé yóò pọ̀ jù. Oníbàjẹ́ òṣì. Ẹ ti ń ba ṣeré jù nígbà tẹ́ ti jọ yọ ọkùn kan tó fà náà nìyẹn.
Ṣé kò rí ní wà yàtọ̀ sí artificial?
Bí abẹ́rẹ́ ni òṣèlú ẹgbẹ́ ẹ̀.
Epo wèrè wọlé yọ ní wèrè ní. Gbọ́dọ̀ ní wọn ló fún mi jáde. Wá bí tẹ̀. Tí ẹ kó bí tẹ̀ kó.
Ṣé ṣe rí gbogbo wọn tagbà àti cleaner àti gbogbo wọn gbàdúrà ìyẹn náà mo ní kó bá mi gbé drink látàrọ. Ó lọ ó lọ látàrọ bí orí tó fọ́ǹgì ni.
Ní kí n kọ́kọ́rọ́ lé kọ́kọ́rọ́ lọ lé.
Kọ́kọ́rọ́ mọ́tò mi.
Bẹ́ẹ̀ ni.
Kọ́kọ́rọ́ mọ́tò mi lọ sún lé olùsí.
Ó tẹ̀lé mú lọ.
Kọ́kọ́rọ́ mọ́tò kan gbé kọ́kọ́rọ́ mọ́ mú lọ.
Ẹ náà sọ ní kọ́kọ́rọ́ mọ́tò mi lọ sún lé olùsí.
Ó fẹ́ mú lọ ní kó lọ fi máa gbé àwọn girlfriend.
Ṣé ìgbé mọ́tò lọ, madam?
Ẹ náà àbí mọ́tò lọ́kọ́ tó bá mú kọ́kọ́rọ́ lọ, kì í ṣe fọ́lù kọ́ọ̀mù ni ó jẹ́ fún obìnrin.
Ìbálẹ̀kọ̀ ní bí má dúró.
Ó dàárọ̀ ọ̀gá.
Ọ̀rọ̀ dáadáa wọ́n pè é. Ìgbé drink wà látàrọ ló lọ ń ṣe kí níbẹ̀.
Gbé kan lẹ̀ ní àtùpàjà wo.
Are you blind? Don't you see that my husband is around? You're not supposed to bring two cups.
Sorry for yourself. Sorry for your life. Sorry for your own generation.
Nonsense.
Crazy worry you. I mean, like you worry crazy. Look, I want to ask you. I want you to be sincere with me. What is the color of your problem? Nothing. So your problem is permanent. It's not permanent. Is it hereditary for your family? Máa gbọ́ lẹ́sẹ̀ lójú.
Bó ṣe ń gbọ̀n. Just go away, go away with daddy. Go away, go, just go, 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 go. Sorry for yourself.
Look, come, let me tell you, this thing that you are taking back to the kitchen, if you want to bring it, please, I beg you, don't use my cup. You pour it like this and you do like this. Yeah? You can do it. Change my mind. You can do it. The put your heart on it.
Má yẹ kíkọ́ fi ẹ̀kọ́. Wow.
But what?
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò. Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Ẹ wò, ẹ má bínú pé mo dára mọ́ yín lójú. There's a problem this morning. Wọ́n ti jí jewelry box big aunty nulẹ̀. Mo dẹ̀ dá mi lójú pé kò jẹ́ pé ìyàwó mi ló gbé kò tó ní tiẹ̀. Látúndùn! Látúndùn! Ẹ̀mí ló mọ̀ pé ẹ́.
Ọ̀gbẹ́ni kò mú calculator lọ. Ṣé lórí jewelry wèrè kan ló ṣe wá ń jí mi láàárọ̀ kùtùkùtù?
Uncle, ẹ calm down now. Ìyàwó mi ò lè jí. Ẹni tó ń wá nǹkan kò lè jí nǹkan ẹ̀ gbé. Mo dẹ̀ kìlẹ̀ kìlẹ̀ yẹn fi ṣe. So the only person tí mo mọ̀ pé ó lè jí òní Látúndùn. Uncle, níjẹ tàbí jẹ́ níbẹ̀ yẹn, Látúndùn ń kunjú, ó ń kun ẹnu. No, òun náà máa kó òun ló fẹ́ máa lo jewelry now. Gbàtọ́ tí àwọn ìyàwó mi tó ń lo àtàntí mi tó ń lò.
Ó lè sọ pé kí ni ìdí tó fi ń kùn.
Ó ní lọ fẹ́ lọ, ó lè fẹ́ gbé ta now. Látúndùn.
Máa lọ sẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ẹ o. Torí wèrè kò wá lè sọ jewelry box wèrè kan nù. Jewelry box olórí búkú pàǹdà wèrè kan. Kọ́ wá máa ní wá lánàá lé. Madam, try to understand what I'm saying. I will go to Lagos o.
Uncle JT, ẹ kó lẹ́fẹ́ kí lẹ́fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́? Ṣé mo léyìn nílé ni?
No, o ti lé mi.
Mi léyìn náà.
Bó ṣe ń náwó tó máa yẹ, o ti lé mi.
Housemaid ló jẹ́ mi right now.
Ó gbogbo executive ni. Má máa fi pè lọ́dínárì. Executive ni. Jẹ́ bẹ̀rù Ọlọ́run náà. Bọ́kà mú mọ́ra ní orí táìsì lọ́wọ́ yìí. Orí táìsì ló kúnlẹ̀ sí. Ọmọ tuntun kan wọ́n bá bí orí táìsì orí rẹ̀ yọ kọ̀ǹtọ́.
Uncle JT, ṣe rí pé ẹ ti fa Látúndé mi lọ, ẹ ti fa mi lọ́wọ́.
Wọ́n dé sọ kíní kan fọ́. Títí ó jẹ́ nípa sọ̀sọ̀ kan sọ́ọ̀rì jìnnà ní lónìí. Àbẹ́lẹ̀ wọn tà ya jáde ní kọ́lọ̀ ọ̀dọ́ mẹ́sì.
Ṣé mọ̀ wípé ó jọ́ original kò jọ́ original, àwọn náà ní nǹkan wọn. So kí ó wọ ibi tó bá wà kó gbé jáde.
Kó wọ́n jẹ́ pé mo wà kó ìṣẹ́ rẹ̀ bá ti lówó lọ́wọ́ báyìí. Bí ṣe máa ronú kọ́ yìí, àwọn máa bújọba. Wèrè wọ́n ní jẹsẹ̀ mọ́lẹ̀. Wèrè wọ́n ní jẹsẹ̀ mọ́lẹ̀. Àwọn máa bújọba. Kéyẹ̀ kíbu jẹ́rú bọ̀sì lálẹ́tì nínú ilé yìí. Sọ òkú náà gan kò ní.
Alẹ́ ní làákàyè. Gbogbo ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu yìí kò sọ̀rọ̀ ẹ tó ní làákàyè. Ṣé mi tí mo wá ní joint box ni mo jí nǹkan mi tá a bá ti wá sọ̀rọ̀ ẹ lọ́mọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ẹgbéyàwó wálé ẹ pè lọ́mọ ọ̀dọ̀.
Láyé ẹ má pè lọ́mọ ọ̀dọ̀ mọ́. Executive ni má pè lọ́mọ ọ̀dọ̀ mọ́.
Executive.
Executive ni má pè lọ́mọ ọ̀dọ̀ mọ́.
Big aunty.
Akọ́ ọmọ bó ṣe máa bá mi sọ̀rọ̀.
Big aunty.
Máa bó ṣe máa bá mi sọ̀rọ̀.
Ẹ understand pé Uncle JT ni.
Ẹ ṣọ́ra yín.
Sẹ́mi lọ náwó sí lọ́wọ́ pé gbá mi lójú Sọ̀rọ̀ pé gbá mi lójú.
Wọ́n ti fàgbára wọn wọlé o. Wọ́n lè gbá wọn lójú o.
Tó o bá gbá mi lójú ọ̀bá fi màlúù green rúbọ. Gbọ́jẹ́ fún mi ń jẹ́.
Big aunty. Big aunty.
Ọkọ̀ pa búrẹ́dì dànù ni.
Ẹ jọ ẹ lò gan ni jewelry box yín.
Mi ò nídìí owó.
Don't buy it. Don't give her.
Mirai, Mirai, Mirai.
Láyé.
Wait. How much is the jewelry box?
God will bless you. The jewelry that she is talking about, GL ni o, not original one.
Because the one I have in my house, it's times two.
Any money can buy. So how much is the jewelry box?
That is not.
Let me see. I don't like you. He's hypertensive. You know he's hypertensive. No, just sit down. Just leave it. Just leave it. You know he's hypertensive.
I'm okay.
Uncle
I'm okay. And bó ṣe ń bọ̀rọ̀ ìlọsìn tó bá ti ń yẹ̀yẹ́ mi lójú ẹ̀yìn rádaràda kan láì yẹn àwọn aláṣọ black wèrè kan wo tó bá ti ń yẹ̀yẹ́ mi lójú ń lọ Èkó.
Kí lẹ̀ sọ síra yín létí? Ẹ sọ síta ká gbọ́.
Uncle Jesse. Ó ti yé yín.
Ó ti yé mi. Bó ṣe sọ pé wèrè ni ẹ pé.
Mo tún ní kí n máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ah, Uncle Jesse.
Èmi ni wèrè. A máa ṣe wèrè fún yín Mo ní máa ṣe wèrè fún yín láàárọ̀ yìí.
Ṣé bọ́ọ̀ lọ ṣàlàyé fún mi? Ó ní wèrè ní original ni, ó ní má ṣe Èmi náà àbí tí ń lọ sọ ṣe má sọ fún ni.
Èmi ni wèrè.
Ọ̀dà secret ni mi ní sọ fún wọn.
Ẹ wo láìfún yín. Àtẹ̀gbá wa tá a ti kó Nàìjíríà. Tó bá dẹ̀ sọ wọn láwọn ti lọ lóyìn.
Big auntie.
Jọ fi tiẹ̀ ṣe tiẹ̀ mi ò bá sọ̀rọ̀.
Fílẹ̀ yóò spell mi dáadáa. Yóò spell mi dáadáa.
In fact, I'm getting tired of this house. Please, you can leave. No, you can just leave to your room. You can just leave to the room. Leave to the room.
So is that why you woke me up early in the morning? You know I'm a hardworking woman. I'm always working for you to eat, to feed you. You are not talking about jewelry box.
Man, I was buying. This is her house. This is her house. Don't insult her. Don't insult her.
This is my brother's house o.
Move away from the road.
Láti máa bọ̀ báyìí.
I need her here.
Ní ìdájú ń pọ̀ jù. Ó bá ń bọ́ sí sọ kìnìkan fún ọ. Ǹjẹ́ ọ̀nù bá bí mi, kìnìún tó dá dúró jẹ́jẹ́ máa sọ di ǹjẹ́ ọmọ mi tó sì máa gíyàn wèrè jẹ́nu lé yìí.
Àwọn wo wèrè?
Ṣé kí n máa lè kó?
Uncle Jesse,
Ẹ mọ̀ lọ.
Ó ní kí n lọ sọ́kọ̀.
Ẹ lọ.
Ẹ lọ sí Èkó, ṣe mọ̀ bẹ́ẹ̀. Ẹ ó dẹ̀ yé yín. Ẹ dájọ́.
Ṣé kí n máa tọ́ tó ní lọ? Ó yá kọ́sìn ẹ̀.
Gbé kọ́.
Big sister.
Mi ò fẹ́ gbọ́ kankan.
Má mú lẹ́rọ̀, tó bá mú lẹ́rọ̀ máa lè kó. Tó bá ti mú lẹ́rọ̀ máa lọ sí Èkó.
Big auntie.
Fi mí sílẹ̀.
Mo pàláṣẹ fún yín ni. Ó yẹ ẹ wọnú lílọ.
Àṣẹ kí ni? Níbo?
One.
Kò ṣe torí ọ̀rọ̀ tó sọ o, mo kàn fẹ́ wọnú lé lọ ni.
Two.
Kí lèmi tó ṣe bá mi wá jewelry box mi, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ máa rí.
Three. Ẹ wọnú lọ.
Ẹ ṣe wàhálà fún yín lulẹ̀. Ẹ ṣe wàhálà fún yín. Ẹ tí mo Ẹ ti gbọ́ wẹ̀rẹ̀ o, ẹ ti
Lílọ ní ó lọ. Lílọ ní ó lọ, ìyá oníjẹ́rìsì àlòkù o. Lílọ ní ó lọ, jẹ́rìsì rádaràda. Ẹ ó tún dìde o, ó tún dìde, ó tún dìde ọ̀rọ̀ àdúgbò. Ọwọ́ tó ń yọnu lé lẹ́nu ọjọ́ mẹ́ta, ọkàn Èkó ń fà mí o. Ó sì mọ tó lè ṣẹlẹ̀. Ọmọ tó lè ṣẹlẹ̀ o. Bó ti ń bọ́ ọmọ ìsọ̀rọ̀ kò tẹ́ mi lọ́rùn o.
Ẹ wojú mi, kò yẹ ká lè máa sọ̀rọ̀ látọ̀dún náà. Látọ̀dún, out of here.
Má fi- Ládùndùn.
Out of here! Wait, come back here! Get to the kitchen!
Ládùndùn.
To the kitchen!
Látúndùn wá, látúndùn wá. Sórí bí ṣe ń sáré bí ẹyẹ ológe sà, sórí pọ̀ ń pa yìí mọ́lá.
Uncle JT, Uncle JT, kí ló dé? Kí ló dé? Ó ti ń pọ̀ jù náà.
Kí ló ń pọ̀ jù?
Ah, Èkó lẹ́ni, Èkó lọ́la. Ah, ẹ dẹ̀ mọ̀, kò yẹ kó rí bẹ́yẹn, kò yẹ kó máa lọ bẹ́yẹn, kò yẹ kó rí bẹ́yẹn náà.
Ah, ẹ wá wọn lè pọ́ sẹ́ni wíwá ni o, ibi tí wọ́n náà ń pa mí sí ọ̀dà o.
Ah, kò yẹ kó rí bẹ́yẹn náà. Ah, èmi kí má lè kàn bá ní, kí má lè ní secret lọ́wọ́ yín.
Ọ̀kẹ́rẹ́ pọ̀ ní síkírìtì mọ́ gẹ̀ẹ́tì ẹni o. Sọ pè mí sí ni.
Uncle JT, ẹ dẹ̀ mọ̀ kí mi lè kọrin yín kiri nínú ilé yìí.
Ní yóò sì wò lọ nǹkan, ìyẹn tó nǹkan tí ò yó mi. Ewé òsì wò ló fi bò. Má fẹ́ ewé bò mọ́ kí yẹn máa yó mi.
Ṣé mo tó máa ṣẹlẹ̀ ń sìn? Ṣẹ̀rọ rẹ̀ kó yẹn oṣù kan nílé yìí, even gan ọdún kan gan, mi ì fẹ́ gbọ́rọ̀ yẹn mọ́ nílé yìí.
Ah, kò possible, kò possible, kò possible. Tó bá ti ń gbé pàdé mi, mi náà máa gbé pàdé ẹ̀ ni.
Ẹ wá mọ́tò rẹ̀ lẹ́fẹ̀ẹ́ yẹn náà.
Mọ́tò bíbó?
Ẹ mọ́tò tí mo fẹ́, máa fẹ́ fún yín mọ́tò.
Ó fún mi mọ́tò. Àwọn olórí burúkú lè kó ni. Àbáyé kò fẹ́ dáre. Ṣé kò tiẹ̀ wá nú máàpù gan ni?
Ṣé ẹ like Lexus?
Ó lè bá sọ̀rọ̀ kí n mọ̀ gbọ́, wọn láìkẹ́.
Lexus àbí? Dọ́gbọ̀n kọ́mọ yín ni. Ṣùgbọ́n ìgbà tí mo wá wò báyìí, Ford ni ó fi ti yín.
Ford.
Ọyẹ inú ẹ̀ báyìí bí kan káìsì block kan kò sínú ẹ̀ báyìí, yóò máa yọ̀rù yín lára báyìí ní gbì gbì gbì.
Ford, Ford. Ara ara wèrè ni èmi gan Ford ni mi orí mo fẹ́ tó ní AC o.
Ẹni tó ní AC.
Tó ní AC.
Ọlọ́jẹ́ gidi. Irọ́, mo ti wá nìkan tí màá gbé fún yín o. Wàláì, Ford náà ń pè.
Ford.
Wàláì, block inú ẹ̀ tí AC bá ń fẹ́ báyìí, ìmọ̀ ń yọ block yẹn láyà báyìí ní gbì ìgbì.
Èyí ti dà. Ford, èmi gan Ford fúnra mi.
Ẹ̀yin wẹ̀yìn.
Èmi gan Ford.
Ẹ̀yin gan kanto.
Mo Ford.
But Èkó.
Èkó wo ni tí ó wà ní máàpù ni?
Ẹ̀yin náà máa gbé o sínú máàpù.
Ìmọ̀ tí ẹ̀ ń ṣe mí gan.
Kí lè mọ kí ẹ̀yin mọ tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ àgbàlagbà sí níyìn.
Wòtòwòtò ní wọlé ni.
Lẹ́gbàá tí wọ́n á sọ̀rọ̀ Èkó yẹn mọ́nu léyìí.
Ọ wà gbádùn mi tó.
Màá tó fún yín lówó sí i.
Ẹ tó bá ti rípù mi, it's so love.
Kí lẹ wí?
It's so love.
Ó ti zẹ̀. Ẹ má wọrí. Máa ní kí mánéjà wá
Bá ń pè Látúndùn, mo fẹ́ ohun rẹ̀ ni ó fi pè káti mọ̀ káti kó mọ̀ pa jẹ́.
Látúndùn. Látúndùn.
Change the tire for the Jeep.
Yeah, I managed to get the guy, but it's like he's delaying me. He was telling me he's doing something somewhere, but he's coming.
But I told you, you should not depend on one person. Always, I'm always busy. Get someone to fix it. You need to go out. Don't expect me to bring in new cars home every time because what I is faulty. So anytime you need to get something like that, you can. You should have options. So.
Martins, mo fẹ́ rí ẹ.
Káàárọ̀.
Káàárọ̀.
Ṣé kò fẹ́ mi bá mi tilẹ̀ fẹ́ ṣílẹ̀kùn sílẹ̀ bẹ́yẹn?
A ní mo fẹ́ rí ẹ.
Ok, èmi nìyí, ṣé kò sí?
Jewelry bag mi, inú ilé ló wà, inú yàrá ló wà.
Ṣé tó fẹ́ bẹ̀rẹ̀ wàhálà láàárọ̀ tó yọ lọ? Ṣé bá ti resolve ẹ̀? Mo tún máa rà mí fún yín.
Mi ìfẹ́ mi, ìyẹn gangan mo fẹ́. Gbogbo yàrá tó wà nílé pátá, òun ni mo ti yẹ̀ wò, apart from this place.
Kò sáwọn ọmọ tó lè wà ní, kò sáwọn ọmọ ilé tó lè gbé báàgì yẹn wá sínú yàrá ẹ̀. So, pé ẹni wà ní yàrá yẹn, I'm not keen to that idea. She said she checked all over the rooms in the house and was not able to find her jewelry box. That she needs to check in this very instead of the box being in this room.
That I stole the bag?
No, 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 no. Okay, take your time and go and look for what. Let her just take her time and look for whatever she wants to look for.
That's an insult. That's a real
No, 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 no.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? As one big family. Martins Palava. Martins Palava.
Kì í ṣe nǹkan tí mò ń wá kọ́ lélẹ̀. Nǹkan tí mò ń wá kọ́ nìyí. Òun kọ́ ni nínú yàrá ìyàwó ẹ̀ yìí. Àbí?
Ibo? No, no. How come this got to this room?
Ẹ béèrè lọ́wọ́ báàgì. Béèrè àbí kò béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ tó gbé sínú ilé. Ó lè olójú wòkòwòkò.
Wait, just calm down. Just calm down. God. Ṣé ẹ fẹ́ fi kí ẹ fi dá wàhálà sílẹ̀ nílé ìta?
Ṣé ó fẹsẹ̀ rìn wá bí ni àbẹ́mi fúnra mi mo gbé wá bí àbí mo wọnú yàrá yín?
Ẹ pé gbogbo ojoojúmọ́ ayé lẹ́ máa pariwo lórí, kí ló dé náà?
Kí n ti yín?
Kí ló tún lè pariwo nínú bedroom?
Ṣé àpè yín sí ní tó ṣẹlẹ̀ bí yín?
Martins, kí ló ṣẹlẹ̀ tó di pé?
In fact, ó sú mi o. Uncle Jetty, just this morning, Big Auntie knocked and said she checked all over the rooms in the house, that she was checking for her jewelry box. And instead of checking in this room, so, and I told her there are no kids around, that I bring the jewelry box in here. So I was so surprised when she got the jewelry box here.
Martins, mo fẹ́ kó máa fi sùúrù kan rẹ̀, kó lè máa fi làákàyè gbé. Sórí whoever, bó ṣe bàtà náà ni, bó ṣe ẹ̀wù ni, even glasses ojú ẹ̀ tó bá lè jẹ́ fairly used, báyìí ìbò kan ti lò rí. Ṣé ìbò yẹn náà ti gbé ni wọ́n máa gbélé ayé ni? Ẹ̀gbọ́n mi wà lẹ́ pé nǹkan irú báàgì nìsín, ìgbà tí ń lò tẹ́tẹ́lẹ̀ kì í kú. Nígbà tó kú bọ́yọ̀ pọ̀ lọ́pàá lọ́hùn, ghost rẹ̀ máa wá sí orílẹ̀-èdè.
Ghost.
Tí ghost ẹ̀ bá wá sí rẹ̀, gbogbo property ẹ̀ tí wọ́n ti tà káàkiri ó máa wá kiri. Ó pọ́ sì kó mú fún ẹ̀, wọ́n fẹ́ gba bí jáde sọ pé ghost wọ́n gbẹ ọ̀nà ojúmọ́ ló ń gbà. Kó fẹ́ gba bíbà jáde, báyìí ló fi kàn sàn drop ẹ̀ tó gíláàsì bẹ́ẹ̀, àbí kó lè rìn padà bẹ́ẹ̀. Ẹ ó ní nǹkan ló wá gbé nǹkan tí máa sọ fún nǹkan fún ẹ, mo ti rí irú ẹ̀ rí. Obìnrin yẹn, ó dé wig sórí, ó dẹ̀ lọ ní títì. Honestly mi, ọmọ ògbà ara fún mi, ó dé wig sórí, ó dẹ̀ lọ títì báyìí. Tó wà pé ẹ̀ẹ̀kan náà, wig yẹn, ó dẹ̀ kó lórí ẹ̀. In fact, àwọn èèyàn bá lé mú wig mú báyìí, wig dẹ̀ lọ, lọ, lọ báyìí, wig dẹ̀ lọ náà airport.
Àwọn tó òṣì tó máa máa sọ ni.
Wig tó sì lọ ọ̀nà airport yẹn, tó mọ̀ pé mo kò fẹ́ wọnú plane padà bí ó ti wá nu. Orí òkú tó ní irun yẹn ni wig yẹn lọ bá.
Àti ìwọ, àti ìyàwó ẹ, àtẹni tó pèrè ní ará lọ́dọ̀ náà bí kí ló ló ń jẹ́, ó lé gbogbo inú ilé. Mo ṣáà ti rí báàgì mi náà. Òwú.
Big Auntie.
I'm with you, madam. You are unshakable. Nobody can shake you in this house. Soon as much as I'm alive, nothing will happen to you. But Martins, wọ́n kẹ́ kó yára ẹ̀ ń brain. Stop calling her big sister. Small auntie ni. Kí ló tóbi lára ẹ̀, big for nothing? Tí o bá jẹ́ oúnjẹ rẹ fọ́sẹ̀ 2 kọ́ wá òbí ó sì lè wà. Wọ́n rò pé ẹni tó ti ń yàgbẹ́ fọ́dún kan ni. Kí ni dáàbá ká? Náà máa gbọ́ sọ fẹ́mi ní sí pé èmi London náà rọ ẹ̀yìn kí mo mú bọ̀. Tí n bá lọ London, sí mo lè mọ Manchester?
No.
Mo lè mọ Wellingborough?
No.
Ṣé mo lè mọ Camberwell?
No.
Ṣé mo lè mọ Abbey Wood?
No.
Ah, ah. Ṣé mo lè mọ Milton Keynes?
I don't Milton Keynes.
Ah.
Ẹ̀wọ̀n Buckingham náà ni ẹ̀.
Okay.
Buckingham Palace.
If I tell you one thing, you won't believe it. And that, madam, are you with me? That's one thing, because I'm the type of person that I'm calm. I am not, you know, I don't have any pride in me. There's no traces of pride in me at all. If I tell you one thing, this is my tribal mark.
I get it from Buckingham Palace. In that case, directly or indirectly, I'm a prince. But I don't used to tell people, especially in this our country. They will see it as if I'm bragging. I'm a prince. At times, if they give me food in this house, I will place my heart as if I'm in abroad, in our family house in Buckingham. So I will just be hitting that. Because if not, I may not be able to hit it. Because I've used to that system. That is why at times, it may be sunny here and you see me as if I'm feeling cold. I don't worry. Yeah.
It's a fun.
Fun.
It's a fun.
Fun.
Oh, baby, don't mind. Don't mind. You know what? I will fix all situation in this house. Just talk to you. I will resolve everything. Just
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be egbato, na all the way.
Ọ̀rẹ́ ò yé mi o. Kí wàá lọ bó ṣẹlẹ̀ gan?
Ìrọ̀lẹ́ yìí náà wọ́n wálé, wọ́n sì kẹ́rù, wọ́n láwọn ń travel. Kódà mo béèrè pé bó wọ́n ń lọ.
Travel?
Ẹ̀ẹ́n, wọ́n ní táwọn bá ti débẹ̀ àwọn ò jẹ́ mọ̀. Mo rò pé wọ́n ti dágbére fún yín gan ni.
Dágbére fún mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà wọn tó káwọn máa dé?
Ah, inú mi lè sọ o, torí bọ́n ṣe di ẹrù. Kódà travelling bag ńlá dẹ̀ndẹ̀ wọn lò. Wọ́n di ẹrù bí ẹni tí ń sá lọ lù ní, ń lè sọ.
Sá lọ bí kọ́, sá lọ lé ni, àlọ́rọ̀ burúkú yìí ti wà lẹ́nu ẹ̀ jù. Bó ṣe rí. Kúrò wájú mi jọ.
Martins Palava, Martins Palava.
Ẹ pẹ̀lẹ́ wọn dáadáa.
Ẹ ṣé sà.
Kí n borí tó kókó ara rẹ lẹ́ẹ̀kan.
Ẹniọlá.
Ẹniọlá, Ẹniọlá. Ṣé ọmọ bàbá Àjàó ni ọ́ ni?
Rárá o.
Ọ̀rọ̀ ọmọ mi kan náà ń bẹ, Ẹniọlá Àjàó ni. Bẹ́ẹ̀ bó náà ṣe rẹwà rí. Ọwọ́ á tó tutù wá. Títí kẹlẹ́. Kárí o, tó bá ti fẹ́ béèrè lọ́ọ̀ mi. Kó o tó lọ, wọ́n round out fún ọ. Bó fẹ́ rẹ elementary science, nítorí social study.
Mo ti gbọ́.
Ṣé ẹ gbádùn ara yín? Mo ń bọ̀, mo ń dáná lọ́wọ́. Mo gbé dé fún yín nìkan fún mọ́.
Ẹ̀ sì tọ́ bàbá ṣe, o lè ṣe kọ̀ọ̀kan sàn, o lè yá.
Ìwọ ló sàn kan tí ń ṣe fún mi. Jẹ́ fún yín, jẹ́ fún nìkan tó fi mọ gbádùn.
Ọmọ ìyá lè ṣe, ọmọ ìyá kọ́ ṣe, ìyá kọ́ rẹ nu, ó sì dá, ó fẹ́ràn rẹ o, ó fẹ́ràn rẹ, ó ti sàwọn ọ̀rọ̀ rẹ fún mi kí n tó dé, ó jẹ́ mọ̀ gbọ́dọ̀ ga má ló ń gbé, ó ní ìyá rẹ̀ ti kú, ó lọ́dọ̀ ga má rẹ ló ń gbé, gbogbo ẹ̀ ló ti sọ fún mi. Sọ mi ti yọ, òkú tó bá ti fẹ́ ni ọmọ béèrè. Ẹ kárí.
Ẹ kú jókòó.
Ah. Oní mílíkì ló bá gbé.
Àwọn nǹkan tó ọmọ kí ló kàn? Èwo lè mú bẹ́ẹ̀?
Ó fẹ́ràn rẹ̀. Ẹ kárí. Táwọn wí ni. Bẹ́ẹ̀ bá ti subscribe yọ gbà mí o.
Ilé ló pọ̀. Ṣùgbọ́n náà gbà. Ṣẹ̀gbọ́n kẹ́ ẹ gbádùn ara yín, mò ń bọ̀. Ẹ jẹ́ mọ ohun nǹkan tí mò ń ṣe.
Ẹ kárí. Gẹ́gẹ́ bí tí mo wà ń bá bọ̀ lẹ́ẹ̀kan. Tó bá ti fẹ́ máa béèrè. Tẹ́ ẹ lórí bírò, wọ́n rà fún ọ. Wọ́n sì fojú pé mi náà, bọ́ sọ, I can't book o. Ah! Ẹ̀wọ̀n mẹ́ni ọmọ ìwé ju ẹnu èmi àti bẹ́rò. Wọ́n kà. Ah! Kẹ́ni, bọ́ọ̀ bá ti lómìlẹ̀sìn máa gbé wádọ̀ mi.
Ẹ má worry, mo wà.
Ya tit. Ya tit.
Ẹ má worry, ẹ má Ah, ẹ má worry.
Irọ́ mú. Kò sí nǹkan kan. Kíni kíni tó tí mi bá ti gbé sọ lẹ́mu tó mú.
Ẹ má worry, mo lè mú láti bí.
Ọ̀yà. Irọ́ já kọ́kọ́ fi kọlu ra wọn.
Okay. Ẹ máa ṣe rọra náà.
Ah, kẹ̀lẹ́. Ìmú nǹkan rẹ̀ yàtọ̀.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? As one big family. Martins Palava. Martins Palava. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be egbato, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò